Bí ìròyìn tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ bá fi jẹ́ òótọ́, a jẹ́ pé wọ́n ti wú òkú ọ̀dọ́mọkùnrin olórin tó jáde láyé lẹ́ni ọdún 27, 27 years of age, ìyẹn Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, ẹni tó pè yàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú ẹ̀ báyìí. Ẹ rántí pé lọ́jọ́ Tuesday tí í ṣe ọjọ́ 12 oṣù kẹsàn-án, ìyẹn ọ̀sẹ̀ tó kọjá ẹ̀, ìní Mohbad ló jáde láyé, tí ariwo sì ti ń sọ lórí irú ikú tó pa á, pẹ̀lú báwọn èèyàn ṣe ń sọ pé àwọn kan ìní ó lọ́wọ́ sí ikú ẹ̀. Ní báyìí, ní àná òde òní tí í ṣe ọjọ́ 18 oṣù kẹsàn-án, ìní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Ìdòwú Owóhùnwà, tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti pàṣẹ fún láti ṣèwádìí ikú tó pa Mohbad, ló gbé ìgbìmọ̀ ẹlẹ́ni 13, 13-man committee, sílẹ̀ láti ṣèwádìí ikú tó pa Mohbad, tó sì jẹ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí orí wọn pé tán nírìírí ló wà nínú ìgbìmọ̀ náà, èyí tí wọ́n pàṣẹ fún wọn pé wọ́n gbọ́dọ̀ wá irú ikú tó pa Mohbad jáde. Ní báyìí, a gbọ́ pé àárọ̀ òní tí í ṣe Tuesday, wọ́n ti lọ wú òkú Mohbad tí wọ́n sin sí agbègbè Gbẹ̀rígbè ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, tí ìwádìí ni ó sì ti fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ṣá o, ọ̀kan lára ọmọ gbajúgbajà agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni Amòfin Fẹ́mi Fálànà, ìyún Fọlákẹ́mi Fálànà, òun náà má ti sọ̀rọ̀ lórí ikú Mohbad o. Ó ní òun ò tètè fẹ́ sọ̀rọ̀ nítorí bí irú ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, àwọn máa ń kọ́kọ́ ń dákẹ́ láti wo ìgbésẹ̀ táwọn aláṣẹ àtàwọn ọlọ́pàá yóò gbé, ṣùgbọ́n tó ní òun wo gbogbo ìṣẹ̀lẹ̀ náà fínífíní, táwọn sì ń retí ìdájọ́ òdodo lórí ikú Mohbad. Ní báyìí o, wọ́n ti wú òkú Mohbad jáde nínú ilẹ̀ o, tí wọ́n sì fẹ́ ṣe àyẹ̀wò sí ara òkú ẹ̀ láti mọ irú ikú tó pa á, èyí tó lóyìnbó ń pè ní autopsy, tí ọ̀pọ̀ èèyàn sì gbàgbọ́ pé láàrin ọ̀sẹ̀ kan sí méjì, àṣírí irú ikú tó pa Mohbad àtàwọn tó wà lẹ́yìn ikú ẹ̀ yóò lù síta.